Wa dáadáa, mo kí wa o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti darí ilé iṣẹ́, àmì gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti darí sílé, tẹ́ ẹ ti kúrò lẹ́nu iṣẹ́ lónìí, mo kí wa, ẹ kú iṣẹ́ látàárọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti wà, tẹ́ ẹ wà ń bi iṣẹ́ lọ́wọ́lọ́wọ́, tẹ́ ẹ sì ń ṣe báyìí, mo kí yín, ẹ mọ̀ kú iṣẹ́ o. Ẹ̀yin tẹ́ ẹ ti wá ń sùn báyìí, bóyá ẹ ti parí iṣẹ́ tí yín, ẹ ti ń sùn, ẹ wà lóru, àsùnjí ò bèmí ṣe máa ń kí wa o. Mo wá ṣe ládùúà fún gbogbo wa pé ọkọ ọba àtàdá ọba kò mọ̀ ní sẹ́nì kọ̀ọ̀kan wa o. Òwò tẹ́nì kọ̀ọ̀kan wa sì ń ṣe ní iṣẹ́ wa ò mọ̀ ní díṣẹ́ oníṣẹ́ o. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa, mo kí wa dáadáa. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ darapọ̀ mọ́ wa ní ọjọ́ Àbámẹ́ta, òpin ọ̀sẹ̀ tó kọjá, tá a pè ní fàájì òpin ọ̀sẹ̀, àti lórí abala kò mẹ́sẹ̀ yọ, mo kí wa dáadáa, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Mo sì kí àwọn tí wọ́n gbégbá ọ̀rọ̀ sókè náà. Mo kí yín o, mo kí yín, ẹ ṣeun dáadáa. Mo kí ẹnì kọ̀ọ̀kan wa. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ ètò yìí, mo kí yín o, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun dáadáa. Mo kúkú wá ṣe ládùúà pé ọba ọlọ́jọ́ òní kò ní jẹ́ kó bàjẹ́ fèmí àti yín o, àní kò ní bàjẹ́ fún wa ṣẹ́. Gbogbo tá a sì wá ń ṣe ní làálàá, gbogbo tá a ń gbìyànjú ajélé lórí, Ọlọ́run ò ní bàṣẹ ẹnìkọ̀ọ̀kan wa jẹ́ o. Ẹ ṣé tẹ̀ ń darapọ̀ mọ́ wa, ẹ káàbọ̀ sórí ètò ní dédé àkókò tẹ̀ ń gbọ́ mi. Gbogbo aago tẹ̀yin Yorùbá mọ̀ wò kẹ́ mọ́ gbọ́ mi ní Nàìjíríà ni, ní London ni, ní gbogbo àgbáyé àti ní US níṣẹ́, gbogbo ibi tẹ́ ẹ ti lè wò kẹ́ máa gbọ́ ètò yìí àtìgbà tẹ́ ẹ tún máa gbọ́ nígbà tá a bá kú lórí ètò yìí, mo kí wa, mo kí wa dáadáa. Ẹ ṣé tẹ̀ ń darapọ̀ mọ́ wa o. Àwa tá a bá ti wá ń darapọ̀ mọ́ ètò yìí, ẹ dákun, ẹ jẹ́ ká máa pín in. Ẹ jẹ́ ká máa pín ètò yìí, ẹ dákun, torí pé nínú pínpín rẹ̀ ẹ á ṣe àwọn èèyàn láǹfààní pé àti tó dòde. Ẹ dákun, ẹ jẹ́ ká máa pín. Ẹ ṣeun, ẹ ṣeun.
Òwe lẹ́sìn ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹ́sìn òwe. Ọ̀rọ̀ bá sọnù, òwe la fi ń wá.
Ó dáa, àní àkíwàṣẹ́ ohun tá a mú wá fún wa lásàálẹ̀ yìí ní dédé àkókò yìí, ní ọ̀sán yìí, tàbí kí n sọ pé lóru yìí, n tá a mú wá fún wa kì í ṣe tó pọ̀ o. Mo kà á kàn mú wá gẹ́gẹ́ bí ìmọ̀ràn ni o. Ẹ̀yin tẹ́ bá kíyèsí ní nǹkan bí ọjọ́ mélòó kan sẹ́yìn, a sọ̀rọ̀ nípa ìgbẹ̀yìn ló ń dolóòkú àdásí. A sì tún sọ̀rọ̀ nípa ìrẹ̀wẹ̀sì. A sọ̀rọ̀ nípa bí a ṣe lè mójútó àgọ́ ara wa. Àbí ẹ̀yin tẹ́ bá rántí dáadáa lórí àwọn ètò wa kan ni. Ẹ̀yin tẹ́ bá rántí dáadáa. So ní òní lórí ètò lónìí, n tá a tún mú wá, tá a mú tọ̀ wá wá, ó tún dálé lórí àwọn ìlera o. Bí Yorùbá ṣe sọ pé ìlera lògùn ọrọ̀, àwọn nǹkan yìí la tún mú wá tá a mọ̀ gbéyẹ̀wò lọ́jọ́ tòní. Ẹ ṣé tẹ̀ ń darapọ̀ mọ́ wa, ẹ ṣé tẹ̀ ń darapọ̀. Ẹ̀yin tẹ́ bá wá ṣẹ̀ṣẹ̀ ń wọlé, ẹ dákun, ẹ máa bá mi pín ètò yìí, ẹ máa bá mi pín, ẹ máa bá mi pín dáadáa. Ẹ ṣeun, ẹ ṣeun. Ká tó bẹ̀rẹ̀ ètò ní èní, a fẹ́ kí ẹ̀yin èèyàn wa kẹ́ wà ń bí dáadáa.
A fẹ́ kẹ́ bá a ní ìlàjì, a sì fẹ́ kẹ́ bá a láàrin bó ti wù kó mọ̀. A fẹ́ kí ètò ní kó jẹ́ àkùdé fọ́pọ̀lọpọ̀ wa. Ẹ jẹ́ ká mọ̀, ẹ jẹ́ ká mọ̀ pín dáadáa. Ẹ̀hẹ́n, bàbá sì wá ń pín, ìyẹn ni ó jẹ́ káwọn èèyàn mọ̀ pa àti dé. Ẹ dákun, ẹ máa pín ètò yìí. Thank you so much and welcome to today's program. Lónìí a máa sọ ìbò, a sì máa sọ Yorùbá lórí ètò lẹ́ni, torí pé n tá a fẹ́ gbéyẹ̀wò n tó ṣe pàtàkì ni. Àmọ́ Yorùbá ó pọ̀ ju ìbò lọ, a kàn máa fi ìbò díẹ̀díẹ̀ là láàrin ni. Ẹ̀yin náà mọ̀ pé ìbò kì í ṣèdè bàbá mi o. Ẹ̀hẹ́n, ìbò yìí ṣèdè bàbá mi sẹ́. Kódà ẹ jẹ́ ń dárúkọ tèmi kí n tó tẹ̀síwájú nínú ètò. Ah, Olúwafẹ́mi ọmọ Àkànbí yín ọ̀hún rèé o. Èmi lọ́mọ Àkànbí àgàn, Àkànbí òjò ládìnímọ́lé o. Ah, èmi lọ́mọ Àkànbí òjò sẹ́ ládìnímọ́lé. Ah, sàárẹ̀ nílé bàbá tó bí mi lọ́mọ o. Bí èmi ṣe máa ń sọ sẹ́, sàárẹ̀ nílé bàbá tó bí mi lọ́mọ. Sàárẹ̀ olópàkó àwòdó, sàárẹ̀ olópàkó ọmọ olódò kan ọ̀tẹ́rẹ́rẹ́, àti pé ọmọ olódò kan ọ̀tàràrà, sàárẹ̀ olókè àgbọ̀nà, sàárẹ̀ onígi àìmọ̀ o. Ẹ bá ń kí bàbá mi láàfin, ẹ bá ń kólópàkó tilẹ̀ sàárẹ̀ pátápátá. Ah, mo kí bàbá láàfin o, mo kórí adé, mo kórí adé, mo kí gbogbo ẹ̀yin ìjòyè náà pátápátá, ẹ̀yin ìjòyè bàbá wa olópàkó pẹ́ńpẹ́ bí àṣà, mo kí yín o. Ẹ kú iṣẹ́ ìlú, ẹ kú iṣẹ́ ìlú, ìlú sàárẹ̀ ò ní bàjẹ́ o. Gbogbo ẹ̀yin tẹ̀sí ń gbọ́ wa pátápátá, ìlú ẹnìkọ̀ọ̀kan wa ò ní bàjẹ́. Ah, iṣẹ́ wa ò ní diṣẹ́ oníṣẹ́ o. Ah, ẹ ṣeun, ẹ ṣé tẹ́ ń gbọ́ wa o. Ẹ lórí ètò lénìí, gẹ́gẹ́ bá a ṣe sọ, mo kí wa o, mo kí wa, ẹ ṣé tẹ́ ń darapọ̀ mọ́ wa o. Àkànní Olúwaṣẹ́gun Michael, mo kí ẹ, mo kí ẹ, mo kí ẹ tó ń darapọ̀, ó ṣeun, ó ṣeun dáadáa. Ẹ máa bá wa pín ètò yìí, ẹ bá wa share rẹ̀, àwọn táwọn yòókù lè mọ̀ pa àti jáde ni o, kán lè mọ̀ pa àti jáde. Ohun tá a mọ́tò wá wálé ní n tó ya n tó máa ṣe wá láǹfààní ni o. Àní n tí ó ṣe wá láǹfààní dáadáa níṣẹ́. Àti gbéyẹ̀wò ní àwọn nǹkan bíi ètò wa bíi mélòó kan sẹ́yìn nípa àwọn nǹkan tó máa ń fa ìrẹ̀wẹ̀sì ọkàn tá à ń pè ní depression. A sì ti gbéyẹ̀wò àwọn nǹkan kan tá a lè ṣe láti fi dènà rẹ̀ tàbí láti fi tọ́jú ẹni tó bá wà nínú rẹ̀ tàbí láti fi mú ẹni tó wà nínú rẹ̀ gangan láti fi mú un jáde. So lọ́jọ́ òní, ohun tá a fẹ́ gbéyẹ̀wò pọ̀ rárá.
Ẹ̀rù ò lè bà wá o.
N tá a fẹ́ gbéyẹ̀wò pọ̀ rárá. N tá a fẹ́ gbéyẹ̀wò lọ́yìn nínú ètò lénìí gẹ́gẹ́ bá a ṣe kọ́, òun náà ni pé ìtọ́jú ara ẹni. Ìtọ́jú ara ẹni. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ wa la rò pé a ti dàgbà, tá a rò pé a lè tọ́jú ara wa àbí? Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n bó la ṣe ń tọ́jú ara wa? Òwe tá a fi gbé lẹ́sẹ̀ lásàálẹ̀ yìí, òwe tá a fi gbé lẹ́sẹ̀ ní dédé àkókò tẹ̀yìn ń gbọ́ mi báyìí, òun náà ni pé Fálànà gbọ́ tirẹ̀, tààrà ẹni là ń gbọ́. Fálànà gbọ́ tirẹ̀ o, tààrà ẹni là ń gbọ́. Òwe tá a fi tì lẹ́sẹ̀ nù, torí pé ọ̀pọ̀lọpọ̀ Fálànà lónìí òní ò tiẹ̀ gbọ́ tara wọn. Àbẹ́ gbọ́, ọ̀pọ̀lọpọ̀ Fálànà sẹ́ wọn ò tiẹ̀ gbọ́ tara wọn. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí èmi àti ẹ, ntẹ́tò yìí wà fún náà ni pé ká mọ̀ fi síra wa níyè. Àní ká mọ̀ fi síra wa níyè sẹ́ pé kí la lè ṣe, kí la lè ṣe láti fi tọ́jú ara wa. Ó dáa, ó dáa, ẹ jẹ́ ká wò báyìí. Ṣíṣe ìtọ́jú ara ẹni, báwo la ṣe lè ṣe ìtọ́jú ara wa o? Àbẹ́ gbọ́, báwo la ṣe lè ṣe ìtọ́jú ara wa? Ẹ̀yin tẹ́ ń wò mí lọ́wọ́lọ́wọ́ báyìí, bó lẹ ṣe lè ṣètọ́jú ara yín? Ẹ má bá mi kọ́, ẹ bá mi tẹ̀ pé bó la ṣe lè ṣe ìtọ́jú ara wa. Ẹ̀yin náà rí pé bó ni, ẹ bá mi kọ́, ẹ bá mi tẹ̀ jáde, báwo la ṣe lè ṣètọ́jú ara wa. Ṣe rí ìtọ́jú ara ẹni ó ṣe pàtàkì. Ìtọ́jú ara ẹni ṣẹ́ ó ṣe pàtàkì, ó sì ṣe ní tó ṣe kókó, ní tó yẹ ká mú lọ́kùnkúndùn ni. Ó yẹ ká máa tọ́jú ara wa dáadáa, torí pé tá a bá tọ́jú ara wa, ẹ dákun, ta ló fẹ́ tọ́jú wa? N tá a fẹ́ gbéyẹ̀wò lónìí ò là ń pè ní self care, ìtọ́jú ara ẹni.
And how can we provide self-care? I mean, how can we take care of ourselves? Báwo ni mo ṣe lè tọ́jú ara mi? Báwo lẹ̀yin gan ṣe lè tọ́jú ara yín? Ohun tá a fẹ́ gbé yẹ̀wò lónìí lórí ètò náà. Mo sì nígbàgbọ́ pé èmi àti yín a ó mú nǹkan ńlẹ̀, a ó rẹ́kọ̀ọ́ kan tàbí òkejì, a ó rí dìmú lórí ètò yìí o. Tá a bá ń sọ̀rọ̀ nípa ìtọ́jú ara ẹni, ìtọ́jú ara ẹni, a lè ṣe lóríṣiríṣi ọ̀nà. Oríṣiríṣi ọ̀nà la lè gbà láti fi tọ́jú ara wa. Ẹ jẹ́ kí n pe àkíyèsí wa sí pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ń ṣẹlẹ̀ lónìí tó ṣe pé nígbà tá a wà lọ tá a wà bọ̀, a rí i pé irú àwa èèyàn bẹ́ẹ̀ a ò mójútó ara wa tó bó ti yẹ ni. A ò ṣe ìtọ́jú ara wa tó bó ti yẹ ni. Èyí sì ń fa ọ̀pọ̀lọpọ̀ jàǹbá sínú ayé wa. Èyí sì ń fa ọ̀pọ̀lọpọ̀ àìsàn kan tàbí òmíràn sínú àgọ́ ara wa. So àwọn ọ̀nà yìí tí a ò bá ṣètọ́jú ara wa dáadáa, tá ò sì ṣe bó ti yẹ ká ṣe, torí pé gbogbo nǹkan ló ní ìlàálẹ̀, gbogbo nǹkan ló ní ìlànà, gbogbo nǹkan ló sì ní ètò bá a ṣe lè ṣe. Àwa tá a bá wá ṣe bó ti yẹ ká ṣe, ẹ̀yin náà ti mọ̀ pé kò ní rí bó ti yẹ kó rí o. Ẹ wá jẹ́ kí n wò ó, àwọn onímọ̀ ìṣègùn àgbáyé tá àwọn eléèbó ń pè ní WHO Health Organization, wọ́n wá ṣe àwọn ìwádìí kọ̀ọ̀kan kọ̀ọ̀kan. Àwọn àwùjọ yìí, àwọn náà máa ń náà mójútó ìlera àgbáyé, wọ́n mójútó ìlera orílẹ̀-èdè kọ̀ọ̀kan kọ̀ọ̀kan pé àwọn orílẹ̀-èdè yìí kí ni wọ́n lè ṣe, torí pé gẹ́gẹ́ bí ọlọ́dàn ni bí èmi ó ṣe ṣe àkóso ìlera mi ó yàtọ̀ fún bẹ́ẹ̀ ṣe ṣe tiyín. Àwọn oògùn tí ó bá èmi láàmú ó lè mọ́ bẹ́yìn láàmú. Àwọn oúnjẹ tèmi ó jẹ ó lè mọ́ bẹ́yìn láàmú tí ó ṣe mí láǹfààní. Gẹ́gẹ́ bí lè bó ṣe máa ń sọ pé one man's food is another man's poison. Àbí ẹ̀hẹ́n n tó jẹ́ oúnjẹ fẹ́lòmíràn májèlé ni fẹ́lòmíì o. So àwa ní láti gbé yẹ̀wò dáadáa àwọn ọ̀nà wo la lè máa fi ṣe ìtọ́jú ara wa. Ẹ̀hẹ́n, àwọn ọ̀nà yìí wọ́n wá pín sí ọ̀nà mẹ́ta. Wọ́n pín sí ọ̀nà mẹ́ta torí pé ọ̀nà mẹ́ta yìí òun ló di ènìyàn mú. Ọ̀nà mẹ́ta yìí ó ṣe àkójá, ó ṣe àkóso ìgbésí ayé ọmọ ènìyàn. Ọ̀nà mẹ́ta, there's three ways that we can take care of ourselves. Àwọn ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta yìí, they are very important. Ntí a gbọ́dọ̀ tá a lè fojú rénà rẹ̀ ni. Ẹ gbọ́ mi sẹ́, àwọn ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta yìí sẹ́ wọ́n pín sí ó lè jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n àwọn ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta tó ṣe gbòógì òun làwọn ọ̀nà mẹ́ta yìí. Ń bọ̀, òun ò tí ì dé. Ẹ̀yin tẹ́ bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ẹ máa bá wa pín ètò yìí, ẹ dákun, ètò tí ó ṣe wá láǹfààní ni o. Gbogbo àwọn èèyàn pátá, omidan ni o, arúgbó ni o, ọ̀dọ́ ni o, ẹ bá wa pín káàkiri, ní tí ó ṣe wá láǹfààní ni. Torí pé àǹfààní kí ni iṣẹ́ tá à ń ṣe, owó tá a ní, ọmọ tá a bí, iṣẹ́ tó dáa tá a ní, okòòwò tá à ń ṣe, iléèwé tá à ń lọ, tá a sì lè ṣètọ́jú ara wa. Ẹ mọ̀ pé ìlera lògùn ọrọ̀, ẹ ti gbàgbé ògùn ọrọ̀ ìlera ni. Torí pé ẹni tára rẹ̀, ẹni tó bá lówó, ẹni tó bá lọ́rọ̀ tí ò sì ní ìlera tó péye, ẹ rí pé ó kù díẹ̀ káàtó. Ó dà, ẹ máa bá mi pín ètò yìí o. Ẹ̀yin tẹ́ bá ti ń darapọ̀ mọ́ wa, ẹ máa bá mi pín ètò yìí. Ó dà, ẹ̀yin tẹ́ bá ní ìmọ̀lára pé àwọn ọ̀nà tá a lè fi gbà tọ́jú ara wa, ẹ máa bá mi tẹ̀, ẹ máa bá mi tẹ̀. Please comment if you know any ways that we can take care of ourselves. Ẹ̀yin tẹ́ bá mọ̀, what can we do to take care of ourselves? Or let me put it to you this way, what can you do to take care of you? What can I do to take care of me? Torí pé gbogbo ohun tá a bá ṣe láyé yìí, Fálànà gbọ́ tirẹ̀ o, tara ẹni là á kọ́kọ́ ń gbọ́. Ìwọ tí o bá nílera tó péye, tó o tọ́jú ara ẹ dáadáa, lọ́ọ́ lè tọ́jú ẹlòmíì o. Ẹ̀hẹ́n, ẹ dákun, ìtọ́jú ara wa ó ṣe pàtàkì. Ọ̀pọ̀lọpọ̀ lónìí a kó gbogbo wàhálà léyà, a tọ́jú ẹbí, a tọ́jú ará, a tọ́jú ọmọ, a tọ́jú ọkọ, a tọ́jú aya, a ò sì mójútó ra wa. Ǹjẹ́ à ń tọ́jú ara wa bí? Ẹ̀hẹ́n, n tá a fẹ́ gbé yẹ̀wò nù o lórí ètò lénìí, bá a ṣe lè ṣètọ́jú ara wa. A pín sọ́nà mẹ́ta.
Ọ̀nà mẹ́ta la pín ìtọ́jú yìí sí o. Ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta á sì gbé yẹ̀wò lónìí. Àti pé kí ni àwọn àwùjọ àgbáyé nípa ètò ìlera, kí ni wọ́n ní sọ? Ṣe rí lásàálẹ̀ lórí ètò yìí, á tún gbé yẹ̀wò. Wọ́n ń pe kinní kan ní life expectancy, ìgbèdéke tí ènìyàn lè gbé láyé ká tó máa ronú ikú rò ó. Á gbé yẹ̀wò lórí ètò lénìí. Àwọn ìjọ onílera àgbáyé, wọ́n ti wá ṣe ìwádìí wọn dáadáa. Wọ́n wá wò ó láti orílẹ̀-èdè kan sí orílẹ̀-èdè mìíràn. Wọ́n wò ó pé àwọn orílẹ̀-èdè kọ̀ọ̀kan kọ̀ọ̀kan, bí àwọn orílẹ̀-èdè yìí fún àpẹẹrẹ, bọ́n ṣe ń bá a lọ yìí, àwọn ọmọ ìlú wọn, iye ọdún báyìí ni ó ṣeé ṣe kán lò láyé. Ṣe mọ̀ pé ìwé mímọ́ náà fìdí rẹ̀ múlẹ̀, ó pè ní 80 ọdún, that is 70 years, pé ọmọ ènìyàn, ọjọ́ tó lò láyé 70 years ni. Ìwé mímọ́ náà fìdí rẹ̀ múlẹ̀. So kì í ṣe pé n tó ṣàjèjì sí wa rárá. Àwọn elétò ìlera àgbáyé, àwọn náà wá ṣèwádìí tiwọn. Wọ́n wá wò ó láti orílẹ̀-èdè kan sí orílẹ̀-èdè kejì. Kí ni wọ́n sì fi ṣe gbèdéke ìwádìí wọn? Ni pé irú ìgbésí ayé tí àwọn orílẹ̀-èdè ń gbé, irú ìjọba tí àwọn orílẹ̀-èdè yẹn ní, irú ìgbésí ayé tí àwọn ọmọ orílẹ̀-èdè yẹn ń gbé, irú oúnjẹ tán ń jẹ, irú ilé ìwòsàn tán ń lọ, irú bọ́n ṣe ń ṣe ìgbésí ayé wọn, irú àwọn nǹkan yìí ni wọ́n tò papọ̀ náà fi wá wò ó pé irú orílẹ̀-èdè báyìí, ọdún báyìí ló ṣeé ṣe kí wọ́n gbé láyé. Èyí tá a sì rò pé ìwádìí wọn ń tòótọ́, tàbá ní ká wò ó, òótọ́ ni. Àbẹ́ ẹ̀gbọ́n mi sẹ́, tàbá ní ká wò ó, òótọ́ ni. Kò túmọ̀ sí pé ọmọ orílẹ̀-èdè yẹn wọn ò lè gbé ju bẹ́ẹ̀ lọ o. Wọ́n lè kọjá iye ọdún yẹn, wọ́n sì lè mọ́ tó bẹ́ẹ̀. Àmọ́ ìwádìí wọn fi yélẹ̀ pé ọ̀pọ̀lọpọ̀ òní òkú kí éèjì yẹn bá ti pé tàbí kó tó di ọjọ́ orí yẹn. Àmọ́ à ń bọ̀ wá síbẹ̀ wọn àti dé, à sọ àwọn orílẹ̀-èdè kan, à fi wọ́n ṣàpẹẹrẹ fún wa, à sì wá wo orílẹ̀-èdè táwa náà wà nù rẹ̀, à wò iye ọdún ọ̀hún. Àmọ́ ká tó tẹ̀síwájú, ẹ jẹ́ ká máa pín ètò yìí. Ẹ dákun, ẹ tẹ́ bá ń darapọ̀ mọ́ wa, ẹ jẹ́ ká pín ètò yìí. Yóò ṣe wá láǹfààní o, yóò ṣe wá láǹfààní dáadáa. A sì ní pẹ́, mo kàn fẹ́ jù, mo kàn fẹ́ fi kalẹ̀ ni, ká lè gbọ́, ká lè mọ fi sòdiwọ̀n ayé wa. Ó dáa, ó dáa, ẹ jẹ́ ká ṣe báyìí. Ohun àkọ́kọ́ nínú àwọn ọ̀nà mẹ́ta tán pín sí tá a lè fi ṣe ìtọ́jú ara wa. Ṣíṣe ìtọ́jú ara ẹni, gẹ́gẹ́ bá a ti mọ̀ ni pé kí a mójútó ara wa nípa ṣíṣe ìmọ́tótó, jíjẹ oúnjẹ tí ó dáa, lílọ sí àwùjọ èyí tí ọmọlúàbí gbọdọ̀ máa lọ, ṣíṣe àwọn nǹkan tí ọmọlúàbí gbọdọ̀ máa ṣe, mímú ọkàn wa dúró ṣinṣin, ṣíṣe ohun tí ó jẹ́ kí ọkàn wa kó máa dùn. Gbogbo àwọn nǹkan wọ̀nyí la gbọdọ̀ máa ṣe gẹ́gẹ́ bí ọmọ ènìyàn lójoojúmọ́. So bó o la ṣe wá lè mójútó ara wa, wọ́n pín sọ́nà mẹ́ta o. How can we provide care to ourselves? This is divided into three parts. Ọ̀nà mẹ́ta ni o. Ọ̀nà àkọ́kọ́, physical care. Ọ̀nà àkọ́kọ́ nu physical care, tá a lè pè ní èdè Yorùbá mímójútó àgọ́ ara wa. Mímójútó àgọ́ ara wa òun ní ọ̀nà àkọ́kọ́. Ọ̀nà èkejì tá a lè gbà tọ́jú ara wa, òun náà ń pè ní mental health, mental health care. Mental care, bí a ṣe lè ṣe ìtọ́jú orí inú wa. Mo jẹ́ kí n lò ó báwọn, orí inú, kí n pè ní orí inú, torí pé Yorùbá mọ̀ sọ pé orí inú mi kò ní ba tòde mi jẹ́. Ẹ jẹ́ ká lò ó báwọn, mental care, ìtọ́jú orí inú wa. Ẹ jẹ́ kí n lò ó báwọn, ẹ jẹ́ kí n lò ó. Mọ̀ pé tí mò ń sọ ó ti yé yín ló jẹ́ kí n máa sọ ìbò rẹ̀, kí n tún máa dà á pè ní Yorùbá. Ṣíṣe ìtọ́jú orí inú. Orí inú, tá a bá ń sọ pé orí inú, Yorùbá ń pè ní ìṣẹ̀dá inú, ohun tá a jẹ́ gangan nínú. Ohun tá a sì pè lórí inú yìí, ó wá láti inú ọpọlọ. A lè sọ pé ọpọlọ, ohun tó wá láti ìròrí wa, mental care, ìtọ́jú orí inú wa. Ẹ jẹ́ ká sọ báwọn. Ẹlẹ́ẹ̀kẹta, òun ni à ń pè ní emotional care. Emotional care yìí, a lè tú pé ṣíṣe ìtọ́jú ìmọ̀lára wa, èròǹgbà wa. Bí a ṣe ń fi ẹ̀hónú wa hàn, ẹ̀hónú wa, ṣíṣe ìtọ́jú rẹ̀.
Bí a ṣe ń fi ìhónú wa hàn, ṣíṣe ìtọ́jú rẹ̀, ìmọ̀lára wa, bí a ṣe lè ṣètọ́jú rẹ̀. Ẹ wá jẹ́ ká gbé báyìí: physical care, mental care and then emotional care. Ṣe rí mẹ́tẹ̀ẹ̀ta yìí, ó ń ṣiṣẹ́ papọ̀ ni o, torí pé kò sí bá a ṣe lè tọ́jú kan tá a fẹ́ kò jì sá tá a fàwọn yòókù kalẹ̀, torí pé tá a bá mójútó kan, tá a mójútó kejì, á Fálànà àwọn ọmọ gbọ́ tiwa o. A gbọ́dọ̀ mójútó mẹ́tẹ̀ẹ̀ta dáadáa, torí pé mẹ́tẹ̀ẹ̀ta yìí, òun ló ń ṣe àkóso bá a ṣe ń gbègbè sí ayé wa, òun ló ń ṣe àkóso ẹni tá a jẹ́ gangan. Ìwọ tó ń gbọ́ mi lásàálẹ̀ yìí, your state of physical health, your state of mental health and your emotional health, òun ló máa define irú ẹni tó o jẹ́. Ẹ̀hẹ́n, n tí ó sọ irú ẹni tó o jẹ́ láwùjọ, òun ni bí o ṣe ṣe ìtọ́jú àgọ́ ara rẹ, èyí tá à ń fojú rí, àti pé ìrònú rẹ, orí inú rẹ, àwọn ìrònú tó ń jáde láti orí inú rẹ, bó lọ ṣe ṣètọ́jú rẹ, bó lọ ṣe ń lò ó, àti pé bó la wá ṣe fi ń ṣèwàáwù, bó la ṣe fi ń wùwà, bó la ṣe ń mọ̀ ọ́n lára. Ẹ̀hẹ́n, àwọn nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí, tá a bá mójútó dáadáa, òun ni ó sọ̀rọ̀ ẹni tá a jẹ́ o. Àwọn nǹkan yìí, òun la sì ti pàtì lónìí, àti fi ọwọ́ yẹpẹrẹ, àti fi ọwọ́ ẹ̀hẹ́ẹ̀hẹ́ àti fi mú un lónìí, èyí tó sì ń ṣe àkóbá fún èmi àti ẹ bó ti wù kó mọ. Tá a bá wo àwùjọ wa, tá a bá wo àyíká wa lónìí, a rí i pé ọ̀pọ̀lọpọ̀ kò mójútó ra rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ torí ọmọ ní ṣe ń ṣiṣẹ́, torí ọmọ ní ṣe ń jìyà. Ọ̀pọ̀lọpọ̀ òbí lónìí, wọ́n ti dìdàkudà nítorí ọmọ. Ẹ má jẹ́ ń parọ́ tàn yín o, ó dáa ká mójútó ọmọ o, ṣùgbọ́n ẹ jẹ́ ká mójútó ra wa, torí pé tá a bá mójútó ra wa dáadáa, gbà náà gan làwa náà wà rọmọ. Ẹ ṣe tẹ̀ ń darapọ̀ mọ́ wa o. Ó dáa, so àwọn nǹkan tá à ń sọ leléyìí, tá a bá mójútó ra wa dáadáa, àwọn ọmọ tá à ń bí kalẹ̀ gan á lè ráyè láti fojú tó wọn. Ó dáa, ó dáa, ó dáa, ẹ jẹ́ ká tẹ̀síwájú. Àgọ́ ara wa, bó la ṣe lè mójútó àgọ́ ara wa o? Àníṣe, bó la ṣe lè mójútó àgọ́ ara wa, physical health, how can we take care of our physical body? Ẹ má bá mi tẹ̀ ẹ́, ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀, ẹ má bá mi tẹ̀ ẹ́. Bó la ṣe lè mójútó àgọ́ ara wa, our own physical body, bó la ṣe lè mójútó? Ẹ má bá mi tẹ̀, ẹ má bá mi tẹ̀ ẹ́, dákun. Ó dáa, ẹ má jẹ́ ká bá a lọ ní wo ná. Àwọn ọ̀nà àkọ́kọ́ ni pé a gbọ́dọ̀ fi ara wa jì fún àwọn nǹkan tá a mọ̀ ṣe tí ó mọ̀ jẹ́ kí àgọ́ ara wa kó mọ̀ pé òun ṣiṣẹ́. Ohun àkọ́kọ́ nù, a gbọ́dọ̀ wà active nínú gbogbo tá à ń bá ń ṣe, a gbọ́dọ̀ wà active very well. Ohun àkọ́kọ́ nìyẹn, a gbọ́dọ̀ mójútó yùn. Then àwọn nǹkan tá a wá ń jẹ sínú, àwọn nǹkan tá à ń jẹ, tí ó mọ̀ mú àwọ̀ wa, tí ó mọ̀ mú jọ̀lọ̀, a gbọ́dọ̀ mójútó. Irú oúnjẹ wo là ń jẹ? Ṣé n tá a rí là ń jẹ ni? Mo rò pé ẹ̀ ń gbọ́ mi o. Ẹ má bínú, ẹ dákun, ẹ má bínú. Àwọn nǹkan tá à ń lò ló fẹ́ máa ṣe bákan tàbí èkejì. Ẹ má bínú sí mi, ẹ dákun.
Ó dà, ó dà, ẹ̀hẹ́n, n tí mò ń gbìyànjú láti sọ ni pé a gbọ́dọ̀ tọ́jú àgọ́ ara wa dáadáa o. Ẹ̀ẹ́n, ọ̀pọ̀lọpọ̀ lónìí, ẹ jẹ́ ká wò ó, orin wa kan sọ pé ìmọ́tótó ló lè ṣẹ́gun àrùn gbogbo, ìmọ́tótó ló lè ṣẹ́gun àrùn gbogbo, ìmọ́tótó ojú, ìmọ́tótó ara, ìmọ́tótó ilé, ìmọ́tótó ara, ìmọ́tótó ló lè ṣẹ́gun àrùn gbogbo. Àbí ẹ ti gbàgbé orin ọ̀hún? Àwọn ìmọ́tótó yìí òun ló lè ṣẹ́gun àrùn gbogbo. Àwọn ìmọ́tótó ara, èékánná wa, ẹ jẹ́ ká gé e, ẹ jẹ́ ká wẹ̀ nígbà tó yẹ ká wẹ̀, ẹ jẹ́ ká fọnu nígbà tó yẹ ká fọnu. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin, ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin, ọ̀pọ̀lọpọ̀ ọmọdé lónìí, a ò mójútó àwọn nǹkan yìí. Bẹ́ẹ̀ lòmíín bá rìn, ìgìgísẹ̀ rẹ̀ á rí jíọ̀jíọ̀. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká ṣètọ́jú ara wa dáadáa. Irun orí wa, ẹ jẹ́ ká ṣètọ́jú rẹ̀ dáadáa. Aṣọ tá ò wọ̀ sára sẹ́, ẹ jẹ́ ká ṣètọ́jú rẹ̀ dáadáa. Àwọn nǹkan wọ̀nyí la lè fojú rí tá à ń pè ní ìtọ́jú àgọ́ ara wa. Torí pé ẹlòmíà wọṣọ báyìí, ẹ dákun, sí lágbájá lálàáfíà? Ẹ̀hìn ẹ̀hìn, ẹ jẹ́ ká ṣètọ́jú ara wa dáadáa. Àwọn aṣọ tá a bá wọ̀, àwọn ọ̀nà tá a lè gbà ṣe ìtọ́jú physical health nìyẹn o. Àwọn aṣọ tá a bá wọ̀, ẹ jẹ́ ká rí epo mọ́. Bó ṣe méjì náà la ní, ẹ jẹ́ ká rí epo mọ́ dáadáa ká sì máa wọ̀ ọ́. Ẹ̀yìn ẹnu wa, ẹ jẹ́ ká fọ̀ ọ́, ẹ jẹ́ kó funfun nínú níní, ẹ jẹ́ kó òórùn tí ó mọ̀ jáde lẹ́nu wa, ẹ jẹ́ kó jẹ́ ní tó dáa dáadáa. Torí pé Yorùbá ní wọ̀bọ̀wọ̀bọ̀ kọ́ lẹ́yìn kẹ́yìn sáà ti ṣe méjì kó funfun nínú kó lè jàgbàdo, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Ọ̀pọ̀lọpọ̀ tó bá gbọ́wọ́lẹ̀ báyìí, ọwọ́ àrírùn sunrùnsun, irú ọwọ́ bẹ́ẹ̀ ni ó tún ti bóúnjẹ ní mọ̀ fi jẹun o. Bó ni ò ṣe wá ní káìsàn? Ẹ jẹ́ ká ṣètọ́jú àgọ́ ara wa dáadáa. Nínú oúnjẹ tá à ń jẹ, ẹ jẹ́ ká ṣètọ́jú rẹ̀. Àwọn eré ìdárayá kọ̀ọ̀kan bẹ tó yẹ ká máa ṣe. Àròpá àti dàgbà, eré ìdárayá ò tọ́ sí wa rárá o. Àwọn nǹkan tí ó mú wa rẹ́rìn-ín, ẹ jẹ́ ká mọ ẹ̀rín ṣe pàtàkì dáadáa. Nígbà tá a bá lọ sáwùjọ kan tó yẹ ń ṣàwàdà ni, ẹ jẹ́ ká mọ wo àwọn nǹkan tó lè mọ̀ mú wa rẹ́rìn-ín. Àwọn nǹkan yìí yóò mọ̀ jẹ́ kí àgọ́ ara wa kó jí pépé dáadáa. Ẹ sì jẹ́ ká mọ̀ ṣe ṣaṣáìsì dáadáa. Àwa ọ̀dọ́ tàbí àwa àgbàlagbà, ẹ jẹ́ ká mọ̀ ṣe ṣaṣáìsì. Àwọn ẹ̀ṣáṣáìsì yìí yóò jẹ́ kí àgọ́ ara wa kó mọ̀ pé òun ṣe ní tó yẹ kó ń ṣe. Torí pé nígbà tí ò bá ṣe, tá a bá jẹ́ kán ṣe ní tó yẹ kán ṣe, wọ́n á máa sọ sẹ́lẹ̀ díẹ̀díẹ̀. Àwọn ọ̀nà àkọ́kọ́ nu, ẹ má jẹ́ ká bá lọ ní wò ná, ẹ jẹ́ ká bọ́ sọ́nà kejì, èyí tá à ń pè ní mental health. Mental health, ìyẹn ní ìrònú orí wa, orí inú wa, bó la ṣe lè tọ́jú rẹ̀. Ìwọ tó ń gbọ́ mi yìí, bó la ṣe lè tọ́jú orí inú wa sẹ́, your mental health, how can you take care of it? Mò ń bọ̀, n ò tí ì dé o. Ah, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Ẹ dákun, ẹ̀yin tí ẹ bá ń darapọ̀ mọ́ wa, ẹ má bá mi pín ètò yìí dáadáa o. Ẹ bá mi pín, àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń wọlé kán lè mọ̀ pé n tí ó sì wá láǹfààní ò là ń sọ. Ẹ̀hẹ́n, mental health ò la wà báyìí. How can we take care of our mental health? Ṣe rí gbogbo nǹkan tí ènìyàn jẹ́ láyé yìí, gbogbo nǹkan tí ènìyàn fẹ́ ṣe láyé yìí, àti inú orí ló ti wá o. Ẹ̀hẹ́n, orí inú yìí sì ni ó ṣe pàtàkì dáadáa, torí pé ẹni tí ọpọlọ rẹ̀ ò bá jí pépé dáadáa, ó yóò nira fúnrú ẹni bẹ́ẹ̀ láti ṣàṣeyọrí nínú gbogbo ohun tó bá ń ṣe o. Ẹni tí orí rẹ̀ ò bá sì pé dáadáa, yóò nira fúnrú ẹni bẹ́ẹ̀ láti ṣàṣeyọrí ohun tó bá ń ṣe láyé yìí. Bó wàá la ṣe lè ṣe ìtọ́jú orí inú wa tá à ń pè ní ọpọlọ? Ẹ̀yìn bá ṣe rí ọpọlọ tí Ọlọ́run fún wa, tí Elédùmarè fẹ́ nìkọ̀ọ̀kan wa yìí, ó wà ń bẹ̀ o, ó wà ń bẹ̀ dáadáa tó sì pọ̀. Kò sì sí ní tí ọpọlọ, kò sí ní tí ò lè ṣe, kò sí ẹrù tí ọpọlọ ò lè gbé níwọ̀n ìgbà tí a bá dìlé bó ti yẹ ká dìlé, níwọ̀n ìgbà tá a bá tẹpẹlẹ tá a sì fẹ́ mọ̀ ọ́n. Ọpọlọ jẹ́ nǹkan kan tó ṣe pé ó tóbi dáadáa tó sì lè gba ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Ìwọ̀nba tá a bá lò, òun náà ni ó ṣiṣẹ́ o. Ọ̀pọ̀lọpọ̀ lénìí, ìwọ̀nba tán lò nú ọpọlọ wọn ò tó nǹkan. Ìwọ̀nba tán lò kò tó nǹkan. Ṣe wá rí ìyókù tá a lò, ìyókù tá a lò nú ọpọlọ òun, ó mọ́ sábà máa ń fa jàǹbá lọ́pọ̀lọpọ̀ gbà.
Torí pé ó dàbí pé a ní nǹkan méjì, àwa fi nǹkan pamọ́, à lò ó. Èyí tá à ń lò ó, ẹ rí i pé ńgbà míì, torí pé à ń lò ó gbogbo ìgbà, ẹ kíyèsí ẹni tó bá láṣọ méjì tó wá fi kan tó fi pamọ́ tí ò wọ̀ pàápàá, èyí tó wá ń wọ̀ yẹn, ó ń fọ̀, ó ń wọ̀, ó ń lọ̀, ó ń fọ̀, ó ń fi starch sí. Ẹ rí i pé aṣọ bẹ́ẹ̀ yóò mọ̀ ṣe gbàtẹ́ ẹ̀ bá kíyèsára gan, èyí tá a fi pamọ́ òun tá a lò, tó bá ti pẹ́pẹ́pẹ́, ó lè ti bù, ó lè mọ̀ já bútẹ́bútẹ́, bóyá ìkan gan tiẹ̀ ti débẹ̀, fún àpẹẹrẹ ni o. So a gbọ́dọ̀ máa lo ọpọlọ wa dáadáa. Ọ̀nà wo lágbára mọ́ láti lè máa fi lo ọpọlọ wa? Nípa kíka nǹkan. Ẹ jẹ́ kí n sọ pé ìwé, àwa bí ọmọ iléèwé, nípa kíka ìwé, kì í ṣe ìwé pé a lọ kọ̀wé mò ń sọ yìí, nípa kíkà, bóyá ìtàn àròsọ ni, bóyá ìtàn àgbélẹ̀kọ ni, bóyá ìwádìí kan ni, nípa kíkà àwọn ìwé, nípa ṣíṣe ìwádìí, nípa ṣíṣe ìwádìí alẹ́, a máa jí ọpọlọ wa, a máa jí kalẹ̀, á jẹ́ kí ọpọlọ wa kó máa ṣiṣẹ́ dáadáa. Torí ẹni tó bá ń ṣe ìwádìí tó sì fẹ́ mọ̀ nǹkan, ọ̀nà mìíràn ni pé tá a bá ń gbìyànjú láti mọ̀ nǹkan dáadáa, ọpọlọ wa yóò ṣí kalẹ̀. Torí pé nta, ẹ má gbàgbé, nta iṣẹ́ tá a bá fọpọlọ ṣe, ọlọpọlọ ó ṣe o. Tá a bá fún un níṣẹ́ ṣe, ọpọlọ náà ó sùn ni o. So tá a bá wá ń gbìyànjú láti mọ̀ nǹkan dáadáa, à ń jí ọpọlọ wa kalẹ̀ nu, à ń jí ọpọlọ wa kalẹ̀. So àwọn nǹkan wọ̀nyí, a nílò láti ṣe dáadáa nípa kíkọ́ nǹkan àti nípa kí mímọ̀ nǹkan. Àwọn ọ̀nà mìíràn tá a tún lè gbà láti fi ṣe ìtọ́jú ìrònú wa, ọpọlọ wa, ó ní pé nípa bíbá àwọn èèyàn sọ̀rọ̀, nípa bíbá àwọn èèyàn sọ̀rọ̀. Engage yourself in meaningful conversation. Nípa àwọn ọ̀rọ̀ tó mú làákàyè dání, nípa bíbá àwọn ènìyàn sọ, títàkùrọ̀sọ pẹ̀lú àwọn ènìyàn. Ẹ kàn dá ọ̀rọ̀ kalẹ̀, ẹ jẹ́ ká máa fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ pẹ̀lú àwọn ọ̀rẹ́ wa, pẹ̀lú ẹni tó jù wá lọ tàbí ẹni tí ò tó wa. Ní bàbá, nípa ṣíṣe léyìí, a máa jí ọpọlọ wa kalẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ lónìí, wọ́n kàn ń dìbí olóńdù káàkiri ni, wọn yìí bá anybody sọ̀rọ̀, wọn kì í ṣe kankan. Irú àwọn nǹkan yìí, ó máa ń ṣe àkóbá fún ọpọlọ ni. A gbọ́dọ̀ engage ourselves in meaningful conversation. Bóyá láwùjọ tá a wà ní, bóyá níbi iṣẹ́ wa ni, bóyá níbikíbi tá a bá wà, ẹ jẹ́ ká ní ìgbà tá a engage àwọn èèyàn in meaningful conversation. Ẹ kàn déédéé mú topic kan, ẹ discuss ẹ. Ẹ kàn déédéé mú nǹkan kan, bóyá ìṣòro kan ni, ẹ wọ́ ọ̀nà àbáyọ sí. Ṣe rí ọpọlọ wa? Ọpọlọ wa pé ó sì tóbi lọ́pọ̀lọpọ̀. Ní tá a bá gbà á láàyè láti ṣe, òun náà ni ó ṣe. Àti pé ọ̀pọ̀lọpọ̀ lónìí, àwọn oògùn kan bẹ tó yẹ ká máa lò, a kì í lò ó. Bóyá àwọn oògùn kan bẹ tán ní ká máa lò ní, ẹ jẹ́ ká máa lò dáadáa. Àwọn tán bá recommend oògùn fún, ẹ jẹ́ ká máa lò ó. Oògùn tó bá sì yẹ ká lò láti ọ̀dọ̀ àwọn akọ́ṣẹ́mọṣẹ́, tán bá ti sọ pé ẹ lò báyìí, ẹ jẹ́ ká lò ó. Ẹ má kàn jẹ́ ká dédé máa ṣe self medication. Nígbà míì, ó máa ń ṣe àkóbá fún ọpọlọ wa, ó sì máa ń ṣe àkóbá fún ọkàn. Ẹ má jẹ́ ká máa ṣe alátàpọ̀ alákàpé. Ìgbà mìíràn, jàǹbá tí ó ṣe fún wa gan ó ju ìwòsàn tí a rò pé yóò ṣe fún wa lọ. So àwọn nǹkan wọ̀nyí tó lè mú ọpọlọ wa jí pépé, ẹ jẹ́ kí a tẹpá mọ́ láti máa ṣe. Pàápàá jùlọ, oúnjẹ náà ṣe kókó. Oúnjẹ tá à ń bá ń jẹ nígbà mìíràn yóò sọ bí ọpọlọ wa yóò ṣe ṣiṣẹ́ sí. Àwọn oúnjẹ tá a bá ń jẹ lọ́pọ̀lọpọ̀ gbà yóò sọ bí ọpọlọ wa bí ó ṣe máa ṣiṣẹ́ sí. So ẹ dákun, gbogbo àwọn nǹkan tá a bá máa tìbọ ẹnu, gbogbo nǹkan tá a bá máa mu, tá a sì máa jẹ ní, ẹ jẹ́ ká rí i pé n tí ó ṣe wá láǹfààní ni, kó kàn mọ́ ṣe pé múnúkún. Ẹ má jẹ́ ká ṣe múnúkún lásán. Ẹ jẹ́ ká rí i pé oúnjẹ, kódà kó ṣe pé ẹ̀ẹ̀kan náà ni tàbí ẹ̀ẹ̀mejì, ẹ jẹ́ kó jẹ́ oúnjẹ tí ó ṣe àgọ́ ara wa, tí ó ṣe láǹfààní, èyí tí ó mú ọpọlọ wa, tí ó mú un jí pépé. Ó dà, ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká kúrò ńbẹ̀. Ẹlẹ́kẹta, òun là ń pè ní emotional care. Ṣe rí eléyìí, ó ṣe pàtàkì dáadáa. Emotional care, ó ṣe pàtàkì dáadáa. Eléyìí ní ṣe pẹ̀lú bí a ṣe ń ronú, bí a ṣe ń fi ẹ̀hónú n tó wà nínú wa, ẹ̀hónú ni n tó wà nínú wa, bá a ṣe fi ń hàn. A ní láti ṣe ìtọ́jú ẹ̀ dáadáa, torí pé tá a bá ṣètọ́jú ẹ̀ dáadáa, jàǹbá ń bẹ ń bẹ o, jàǹbá ń bẹ ń bẹ. Ọ̀pọ̀lọpọ̀ lónìí, torí pé wọn ò ṣe ìtọ́jú ẹ̀hónú wọn dáadáa, ó ba àgọ́ ara wọn tán jẹ́, ó bàjẹ́.
Ó sì ba ìrònú wọn, ó bà á jẹ́. Sẹ́yìn pé mo sọ níbẹ̀rẹ̀ pé mẹ́tẹ̀ẹ̀ta wọ́n ń lọ papọ̀ ni, a ò lè ya ọyọ kan sílẹ̀ ká láà tọ́jú ọyọ kan, àá fi kejì sílẹ̀. Ẹ ṣé tẹ̀ ń darapọ̀ mọ́ wa. Ẹ dákun, ẹ máa pín ètò yìí, ẹ máa pín, ẹ dákun. Ṣe rí àwọn ọ̀nà tí a wá lè gbà ṣe léyìí, ó pọ̀ dáadáa o, ó pọ̀ dáadáa. Nípa níní àwọn ọ̀rẹ́ èyí tí ó dáa, nípa wíwà ní àwùjọ èyí tí tó dáa dáadáa, ẹ jẹ́ kí n sọ bẹ́ẹ̀. Dẹ́ nípa ríran ara wa lọ́wọ́. Sẹ́yìn pé mo sọ nínú ètò wa kan tó kọjá pé a nílò láti máa ran ara wa lọ́wọ́, a nílò láti máa bẹ ara wa wò dáadáa. Ṣe rí àwọn nǹkan wọ̀nyí, ó máa ń jẹ́ kí inú wa kó dùn. Ọ̀pọ̀lọpọ̀ lónìí wọ́n ti kúkú àìtọ́jọ́, ọ̀pọ̀lọpọ̀ lónìí àìsàn ti gbé wọn dè torí pé wọn ò rí èèyàn tí ó bẹ̀ wọ́n wò, bóyá torí pé wọ́n rò pé àwọn èèyàn ò tiẹ̀ ka àwọn kún. Ẹ jẹ́ ká kara wa kún, ẹ jẹ́ ká kara wa kún dáadáa. Ẹ sì jẹ́ ká máa bẹ ara wa wò, ẹ jẹ́ ká máa bára wa sọ̀rọ̀, ẹ jẹ́ ká máa bára wa ṣeré. Àwọn nǹkan kan bẹ tó ṣe pé tá a bá ń ṣe, a lè rò pé bóyá a ti dàgbà, òótọ́ mọ̀ ni, ṣùgbọ́n nínú ṣíṣe yóò jẹ́ kí ọjọ́ wa kó tún gùn dáadáa sí i, yóò jẹ́ kí ìlera wa kó tún péye, kí ó péye dáadáa sí i. So the emotional care have to be taken care of. We can do this by pay visit to others, by talking to others, by taking care of others. Torí pé nígbà tá a bá ń mójútó àwọn mìíràn, àwa náà á mójútó ra wa. Ẹ gbọ́ òwe tá a fi dé pé Fálànà gbọ́ tìrẹ, tààrẹ ni là á kọ́kọ́ ń gbọ́. Ìwọ tó o bá tọ́jú ara ẹ̀ dáadáa lọ́ọ́ fi lè tọ́jú ẹlòmíràn. Ìwọ tó o bá sì ní lọ́kàn pọ̀ fẹ́ tọ́jú ẹlòmíràn, ìwọ náà ò lè tọ́jú ara ẹ̀. Torí pé Yorùbá ní ibi tá a ti ń tọ́jú olókùnrùn láti ń ṣe kíni, láti ń wòra ẹni. Àwọn nǹkan yìí ṣe pàtàkì. Ọ̀pọ̀lọpọ̀ manage emotion rẹ̀ lónìí, ó sì ti kó wọn sí wàhálà kan tàbí òmíràn. Ọ̀pọ̀lọpọ̀ kò take care emotion rẹ̀ lónìí, ó ti kó sínú jọ̀gọ̀dì tàbí wàhálà kan. Tí aya láàrin aya àtọkọ tá a bá mójútó, ó lè kó wa sínú wàhálà. Kódà láàrin bàbá sọ́mọ, tá a bá mójútó emotion wa dáadáa, ó mọ̀ lè fà wá sínú wàhálà. Ọ̀pọ̀lọpọ̀ lónìí wọ́n ti jẹ́ kí emotion wọn kó override reason. Ó ṣe pé wọ́n wá mú nǹkan sí wàhù, torí pé ẹni tí ò bá mójútó emotion rẹ̀, tí ò mójútó ìmọ̀lára rẹ̀ dáadáa, ó lè mú kó sì wàhù. Àbẹ́ gbọ́, ó lè múrú ẹni bẹ́ẹ̀ kó sì wàhù. So ó yẹ ká mójútó dáadáa. Àwọn nǹkan yìí n tá a lè mójútó ni, n tó ṣe pé a lè mójútó ni. Tá a bá wá mójútó, yóò fa àwọn wàhálà kan tàbó mìíràn sínú ìgbésí ayé wa. Yóò dára fẹ́nìkọ̀ọ̀kan wa o. Àwa tá a bá ń ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ẹ dákun, ẹ jẹ́ ká máa pín ètò yìí, ẹ sì jẹ́ ká máa tẹ̀ ẹ́, ká mọ̀ bí tá kẹ́tẹ́ mọ́ tẹ̀ ń tẹ́ náà bá rò pa lè ṣe láti fi tọ́jú àgọ́ ara wa, láti fi tọ́jú ìrònú wa, láti fi tọ́jú ìmọ̀lára wa. What can we do to take care of our physical health, mental health and then emotional health? Please, if you know any, please type it, comment it. What can you do to take care of yourself? Self-care òun là ń gbéyẹ̀wò lásàálẹ̀ yìí, bá a ṣe lè tọ́jú ara ẹni, bó o lọ ṣe lè tọ́jú ara rẹ̀. Ẹ dákun, ẹ jẹ́ ká mójútó ra wa dáadáa, ó ṣe pàtàkì dáadáa. Ẹ̀ẹ́n ṣe rí àwọn nǹkan tó tún wá máa ń jẹ́ kí èèyàn kó kí ìrònú èèyàn kó dúró dáadáa. For you to have a sound mind, a ní láti wà engaged, a ní láti wà creative, a ní láti máa ronú bá a ṣe máa mú nǹkan tuntun jáde lójoojúmọ́. Ẹ̀ẹ́n ẹ jẹ́ ká mọ̀mọ́ ṣe pé ah, bí mo ṣe ṣe lánàá náà ní ṣe ṣe lónìí. Ẹ jẹ́ ká tún ronú bó la ṣe òkè ṣe báwọn kan ló mú ronú yẹn wá pé báyìí la ṣe ṣe tí ó rí báyìí. Ẹ jẹ́ káwa náà ronú pé bó la ṣe tún lè ṣe tí ó tún mú ìrọ̀rùn wá sí i. So nínú ìrònú yìí, à ń fún ọpọlọ wa ní iṣẹ́ ṣe, a sì ń jẹ́ kí àgọ́ ara wa kó mọ̀ pé iṣẹ́ ń bẹ láti ṣe. Àwọn nǹkan wọ̀nyí yóò jẹ́ kí ẹ̀mí wa kó dúró ṣinṣin, yóò sì jẹ́ kí àìlera wa kó mókun sí i dáadáa. Ṣùgbọ́n ẹni tó ṣe pé nǹkan ń sùn ń jí ń jẹun lásán náà ni, tí ò ronú, tí ò ṣe kankan, irú wọn wọn kì í pẹ́. Irú wọn ni ó kàn sọ̀rọ̀ jàbàtì, ṣé lágbájá ìrònú kó tó gbọ́rọ̀ ó lẹ̀ ni.
Àmọ́ ẹni tó bá ṣe pé ó ń ronú, tó ń fún ara rẹ̀ ní iṣẹ́ ṣe dáadáa, tó fún ìrònú rẹ̀ ní iṣẹ́ ṣe, tírú àwọn bẹ́ẹ̀ bá gbé ọ̀rọ̀ lẹ̀, àwọn èèyàn ṣe ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ gidi ni. Kò sì ní ṣe pẹ̀lú ọjọ́ orí o. Ọmọ kékeré mi á sọ̀rọ̀ báyìí, wọ́n á ní ah, ó sì sọ̀rọ̀ bí àgbàlagbà. Bẹ́ẹ̀ ni àgbàlagbà mi ò sì sọ̀rọ̀ ni ah ah ìbá àgbàlagbà la pè yín. Ó ní ṣe pẹ̀lú ìrònú ni o. It has to do with their mental capacity and their emotional status. So àwọn nǹkan yìí la ní láti mójútó dáadáa. Àìmójútó àwọn nǹkan yìí ò ló ń fa wàhálà lónìí o. Ó sì ń fa wàhálà bá wa dáadáa. Ó ń fa wàhálà bọ́ àgọ́ ara wa. Ẹ jẹ́ ká wo àyíká wa lónìí. Ẹ jẹ́ ká wo ohun tó ń ṣẹlẹ̀. Ẹ jẹ́ ká wo gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ lónìí. Ẹ kàn rí pé ọmọ kékeré ó kàn déédéé jákú. Ẹ kàn rí pé lágbájá ó kàn déédéé para rẹ̀. Ẹ rí pé làkàṣègbè àìsàn kan kàn pa lọ́nà kan tàbó mìíràn. Ẹ jẹ́ ká mójútó ra wa dáadáa, ẹ dákun. Ṣe rá àwọn ọmọ tá à ń torí wọn ṣe wàhálà yìí, àwọn ọmọ mọ̀ sí gbèsè ayé wọn. Yẹn mọ̀ sí gbèsè ayé wọn. À ń bẹ̀ ń bẹ̀ o, à ò sí ń bẹ̀ o, ọmọ mọ̀ sí gbèsè ayé rẹ̀. Bó làwọn òbí ti wá wà lónìí, sáà mọ̀ sí gbèsè ayé wa lọ. Ẹ wá jẹ́ ká mójútó ra wa dáadáa, ẹ dákun. Ẹ jẹ́ ká mójútó ra wa. Ọ̀pọ̀lọpọ̀ ní iṣẹ́ yìí náà ni, iṣẹ́ yìí náà ni, ah, iṣẹ́ tó ti pọ́n ń ṣe kán tó bí wa. Àbí ṣèbá gbà wá sí ni, ṣèbá yé la bá sí ọ̀hún, ṣèbá yé la bá. Àṣé àṣé bá a bá fi ṣẹlẹ̀, ṣiṣẹ́ ò ní fi wálẹ̀ tó bá yá. Ẹ dákun, ẹ jẹ́ ká mójútó ra wa dáadáa. Ìlera lògùn ọrọ̀. Ẹ jẹ́ ká mójútó ra wa. Your physical health, please, you need to take care of it. Your mental health is very important. Your emotional health, please, it is very paramount. It's what we have to do. N tá a gbọ́dọ̀ mójútó dáadáa ni o. You need to take very care of it. A ní láti mójútó dáadáa. Ẹ láti mójútó dáadáa. Àgọ́ ara wa ó ṣe pàtàkì, ìrònú wa ó ṣe kókó, ìmọ̀lára wa, ohun tá a lè gbọ́dọ̀ fọwọ́ yẹpẹrẹ mú ni o. Ẹ dákun, ẹ dákun, ó ṣe pàtàkì. Tẹ̀ ń darapọ̀ mọ́ wa o, a kí yín dáadáa, ẹ ṣé tẹ̀ ń darapọ̀. Ó dáa, a ti kúrò níbẹ̀ ń ẹ̀ẹ́n mo tẹ̀ fẹ́ bóyá bàbá lè pè wọlé ni, àmọ́ àyókù wa ń papá mọ́ra. Ẹ wá jẹ́ ká wò ó, ìjàmbá tí ń bẹ nínú ká mọ̀ mójútó ara ẹni. Mo fẹ́ kẹ́ gbọ́ mi dáadáa. Abala tá a wà yìí, abala tá a wà yìí ó ṣe pàtàkì o. Kí ni ìjọ àwọn àwùjọ oníwòsàn àgbáyé, kí ni wọ́n sọ nípa rẹ̀? WHO, that is World Health Organization, kí ni wọ́n sọ nípa ìmọ̀lára, bá a ṣe lè ń tọ́jú ara ẹni? Kí ni n tí yóò fa ewu tó máa ń wà lẹ́yìn rẹ̀ tá a bá tọ́jú ara wa? Ó dáa, wọ́n wá ṣe ìwádìí wọn dáadáa o. Kì í ṣe èmi mo sọ bẹ́ẹ̀ o. Wọ́n ṣe ìwádìí wọn dáadáa. Wọ́n wá pín sí orílẹ̀-èdè káàkiri àgbáyé, pé orílẹ̀-èdè káàkiri àgbáyé, wọ́n ti wá wò ó bí orílẹ̀-èdè ṣe ń ṣe ìtọ́jú ara rẹ̀. Wọ́n wá fi ṣòdiwọ̀n pé orílẹ̀-èdè báyìí tó ń ṣètọ́jú àwọn ọmọ rẹ̀ báyìí, tó sì ń tọ́jú ara wọn báyìí, iye ọdún báyìí ní wọ́n lò láyé. Tó ṣe pé ọ̀pọ̀lọpọ̀ ẹni tí ó bá kú nírú orílẹ̀-èdè bẹ́ẹ̀, iye ọdún yẹn ló ní ó pé averagely tó wọ́pọ̀. Kò túmọ̀ sí pé èèyàn ò lè dàgbà ju iye ọdún yẹn lọ o. Kò sì túmọ̀ sí pé èèyàn ò lè kú kó tó di iye ọdún yẹn. Ṣùgbọ́n wọ́n ti fi gbèdéke sí i gẹ́gẹ́ bí ìwé mímọ́ náà ṣe sọ pé 80 ọdún, 70 years. Ẹ̀hẹ́n. So àwọn náà wá wò nínú ìwádìí wọn tó jinlẹ̀ dáadáa. Wọ́n wá pín káàkiri orílẹ̀-èdè àgbáyé, wọ́n sì wádìí wọn dáadáa. Ọ̀rọ̀ eléyìí kúrò ní pé àwọn kọ́ lọ́lọ́run o. Ẹ̀hẹ́n. Wọ́n sì wádìí rẹ̀ dáadáa. Ó sì ń ṣẹlẹ̀. Tí n bá wá kà á, ẹ̀yin náà ẹ̀ fojú wò dáadáa, ṣé kò mọ̀ ṣẹlẹ̀ bẹ́ẹ̀? Wọ́n ṣèwádìí wọn, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló lè fà á. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló lè fà á tó ṣe pé tí wọ́n ṣèwádìí rẹ̀ pé n tó lè fà á ní, tó lè fà á ní. Fún àpẹẹrẹ, kí ni orílẹ̀-èdè, kí ni wọ́n ń fún àwọn ènìyàn wọn jẹ? Kí làwọn ènìyàn ń jẹ lórílẹ̀-èdè yẹn? Irú omi wo ni wọ́n ń mu? Irú àwọn iṣẹ́ wo ni wọ́n ń ṣe? Irú àwùjọ wo ni wọ́n belong sí? Irú ilé ìwòsàn wo ni wọ́n ń lò? Bó o ní pópó ọ̀nà wọn, bó ló ṣe rí? Bó ní àwọn nǹkan èrò ìrìnsẹ̀ wọn, bó ló ṣe rí? Bó ní ìgbésí ayé wọn gangan fúnra wọn, báwo ló ṣe rí?
Kí ni àwọn ètò tí ìjọba wọn gan ní fún wọn? Gbogbo àwọn nǹkan yìí ni wọ́n tò papọ̀ tó fi wá sòdùn wọn rẹ̀ pé what are the life expectancy of human beings in every country of the world? Wọ́n ti wá ṣèwádìí wọn o, wọ́n wá fi lélẹ̀. Ẹ jẹ́ kí n tó báyìí, ẹ bá mi gbọ́ o, ẹ gbọ́ dáadáa o. Ẹ̀yin náà lè máa ṣèwádìí yín, tó bá ṣe pé rọ́ ni mo pa, ẹ máa já mi o, ẹ máa ṣe, ẹ náà ṣèwádìí yín. Ẹ jẹ́ ká wò ó. Ẹ jẹ́ ká gbé láti ìlú Bìrìtìkó tá à ń pè ní UK, wọ́n tún ń pè ní London, wọ́n tún ń pè ní British, tàbí ká sọ pé Britain. Life expectancy wọn níbẹ̀, ẹni tó bá ń gbèlú yẹn dáadáa, tó ṣe pé aráàlú yẹn ni, ó yàtọ̀ fún pé ń gbọ́lódé lọ o. Àwọn tí ń gbèlú yẹn, tán ń ṣiṣẹ́, tán ń ṣe ń bẹ̀ dáadáa, tán ń gbègbè sí ayé wọn bó ti yẹ kán gbé níbẹ̀, wọ́n sọ pé wọ́n á lò tó 70 ọdún, 80 years, sorry, 80 ọdún, 80 years ní life expectancy wọn ní ìlú UK. Ẹ̀já mọ̀ tó bọ̀ o, àwọn tìlú òyìnbó nù, 80 years ni pé ah, pé lágbájá tiẹ̀ wá já kú sẹ́yìn pé mo sọ kò míì pé àwọn ọmọ wọn ò mọ̀ kú kán tó di 80 years o. Àmọ́ tá à ń sọ ni pé gbogbo tá a ti kà á lẹ̀hún, pé a ó tiẹ̀ wá kú, pé ó ṣe báyìí, ikú lọ́pọ̀lọpọ̀lọpọ̀ lọ́dọ̀ wọn, 80 years ni. Ọ̀pọ̀lọpọ̀ sì ń ju 80 years lọ, àárín 100, àbí kò yé yín? Tẹ̀ bá sì wá wo tòótọ́, ẹ wo àdúgbò wọn wò, kí ni àwọn nǹkan tá a lè rò pé ó ń fà á pé ó ń kúkú òjijì, bóyá báyìí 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 ni. Ẹ̀yin náà ti mọ tí mò ń sọ. Ẹ jẹ́ ká wò ó, ká mọ̀ gbàrà wa lásìkò. Ìlú kejì, ẹ jẹ́ ká lọ sí Saudi Arabia. Nílùú àwọn Àràbù lọ́hùn-ún, a mú àwọn ìlú kọ̀ọ̀kan kọ̀ọ̀kan ni o. Life expectancy in Saudi Arabia is 76 years old age. 76 years age ni à ń fi ní àwọn life expectancy wọn nílẹ̀ Saudi Arabia. Ẹ jẹ́ ká wo gbogbo nǹkan tá a ti kà síwájú, bá a ṣe lè tọ́jú ara wa emotionally, physically, mentally, gbogbo àwọn nǹkan wọ̀nyí àwọn ti tó pọ̀ o. Gbogbo àwọn ilé ìwòsàn wọn ni bọ́ọ̀nà wọn ṣe rí, bí ìjọba wọn ṣe ń mú wọn, bí gbogbo wọn nǹkan ṣe rí, wọn ti tó pọ̀ o náà fi ṣe ìwádìí yìí. The life expectancy in Saudi Arabia is 76 years of age. Ẹ ti gbọ́ báwọn, ó dáa, ẹ já tẹ̀síwájú.
Òwe lẹ́sìn ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹ́sìn òwe, ọ̀rọ̀ bá sọ.
Ní ìlú US tá à ń pè ní United States of America, life expectancy àwọn náà níbẹ̀ 76 years ni o, 76 years. Ẹ mọ́ gbàgbé o, kì í ṣe pé ọmọ kékeré kú o, kì í dẹ̀ ṣe pé àwọn èèyàn dàgbà jù bá ń lọ. Àmọ́ ṣe bí àwọn nǹkan tá a ti kà á lẹ̀ ń tí mo ń fà á, tá à ń sọnù. So àwọn pé kò tiẹ̀ wá dàgbà, 76 years, bẹ́ẹ̀ ni 76 years ní United States of America, life expectancy tiwọn náà nù o, ó tí wọ́n nù. Ẹ jẹ́ ká bọ́ sí ìlú Israeli lọ́hùn-ún. Ìlú Israeli ní àwọn Júù lọ́hùn-ún, ẹ jẹ́ ká bọ́ sọ́dọ̀ tiwọn, ẹ jẹ́ ká bọ́ sọ́dọ̀ tiwọn náà sẹ́. Life expectancy tiwọn tó ṣe pé báyìí wọ́n tiẹ̀ wá kú, ṣe kò dàgbà pàápàá, ó ṣe 82 years ni o. 82 years ni life expectancy in Israel. 82 years, 82 years ni o. Mo rò pé tí mo kọ́, tí mo kà á lẹ̀ lákòókò yé wa dáadáa. Àwọn nǹkan tán ti rò papọ̀ ní bọ́n ṣe ń tọ́jú ara wọn, irú oúnjẹ tán ń jẹ, irú iṣẹ́ tán ń ṣe, irú ọ̀nà tán ń rìn, ilé ìwòsàn tán ń lọ, ìbọn ṣe ń gbègbèsè ayé wọn, gbogbo àwọn nǹkan tán tò papọ̀ rèé tá a sì ti mójútó lásàálẹ̀ yìí. In Israel, their life expectancy is 82 years. Ó dà, ẹ jẹ́ ká bọ́ sáfíríkà, ẹ jẹ́ ká bọ́ sáfíríkà o. Ẹ jẹ́ ká wo Libya. Libya, ẹ bá kíyèsí Libya sẹ́, bí wàhálà ṣe pọ̀ láàrin wọn tó, wọ́n ṣe ń ṣe tán tán ń jagun tí ìlú wọn ò tòrò so, life expectancy wọn sẹ́ 73 years ni o. 73 years, ó ti yé yín, 73 years ni o. Ó dà, ó dà, ẹ jẹ́ ká tẹ̀síwájú. Ẹ já wo Ghana. Ghana lẹ́gbẹ̀ẹ́ Nàìjíríà lọ́hùn-ún, àbí Ghana sẹ́, 63 years ni o.
Life expectancy in Ghana, tó o bá ń gbé Ghana, tó ń ṣègbésí ayé rẹ níbẹ̀, tó ń ṣe bó ti yẹ kó ṣe bí ìjọba wọn ṣe làálẹ̀ fún wọn, 73 years ò ní life expectancy wọn o. Àbí bẹ́ẹ̀ kọ́? Bẹ́ẹ̀ ni, 73 years ní Ghana o. Ó dáa. Mo mọ̀ pé ẹ̀ ń retí pé Nàìjíríà ń kọ́, pé bò ní Nàìjíríà, eégún láti ń kẹ́yìn ìgbàlẹ̀ ni. Àbẹ́ gbọ́, eégún láti ń kẹ́yìn ìgbàlẹ̀ mo fẹ́ fi ti Nàìjíríà ṣe o. Ìwọ tó ń gbọ́ mi, bóyá láti Nàìjíríà, ìwọ tó ń gbọ́ mi sẹ́, mo mọ̀ pé ìwọ tó bá ń gbédè tí mò ń sọ yìí, ọmọ Nàìjíríà ni ọ́, ọmọ Nàìjíríà ni ọ́, ńlẹ̀ Yorùbá, ńlẹ̀ kóòtù òjíire. The life expectancy in Nigeria, bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, 52 years ni o. Ẹ gbọ́, 52 years ni life expectancy ní Nàìjíríà. Ṣe ti wá rí báyìí? Ṣe ti wá rí báyìí? Kì í ṣe pé bóyá wọ́n ṣe ojú ìṣáájú, kì í ṣe pé bóyá wọ́n fi ṣègbè lẹ́yìn ẹnìkan. The life expectancy in Nigeria is 52 years. Àbí ṣé rọ́nà pa ni? Ẹ mọ̀ gbọ́, kí sì làwọn nǹkan tó lè fà á? Bó nǹkan tán ti kà á lẹ̀ yìí ni o. Oúnjẹ tá à ń jẹ, omi tá à ń mu, ìgbésí ayé tá à ń gbé, hospital tá à ń lọ, irú iṣẹ́ tá à ń ṣe, ọ̀nà tá à ń rìn. Ọ̀pọ̀lọpọ̀ ló ti kúkú àìtọ́jọ́ lónìí nítorí pọ́nà wa ò dáa. Àbírọ̀ mo pa ni? Ẹ ti rí bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló ti kúkú àìtọ́jọ́ lónìí nítorí iṣẹ́ ìbọra tí ń ṣe. Àbírọ̀ mo pa? Ẹ rí bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ làwọn ajínigbé, àwọn Boko Haram ti pa nípa ẹ̀sìn lónìí torí pé kíni? Kò sétò ààbò tó tóye tó péye. Ọ̀pọ̀lọpọ̀ lẹ́yìn ilé ìwòsàn wa ti pa lónìí. Ẹ tiẹ̀ gbọ́, wọ́n ṣèwádìí, wọ́n ṣàyẹ̀wò títí wọ́n rí kankan, wọ́n rí kankan, wọ́n rí kankan nínú hospital wa Nàìjíríà, wọ́n rí kankan. Ẹ jẹ́ ká ẹ rí báwọn, gbogbo àwọn nǹkan yìí òun ló ń ṣekú pa wá. Náà fi sọ pé life expectancy wa Nàìjíríà 52 years. So ìwọ tó o bá pọ́ ọmọdún 52, 52 ní Nàìjíríà, ó yẹ ká mọ̀ kí ọ kú oríire ni. Ẹ̀rí ibi tí wọ́n ti ń sòkú, ọmọ 55 years kú, wọ́n á ní ìyá wa, ìyá ìyá wa rèlé lẹ́yìn àìsàn ráńpẹ́. Ẹ̀rí báwọn, ẹ̀rí báwọn. Ó yẹ ká kíyèsára o. Ẹ jẹ́ ká mójútó àìlera wa dáadáa. Ẹ jẹ́ ká mójútó ra wa dáadáa. Ẹ dákun, àwọn nǹkan yìí ṣe pàtàkì. Àwọn tá a ti kà síwájú, tá a bá mójútó dáadáa, tá a bá mójútó dáadáa, ẹ rí i pé ẹ̀mí wa ó gùn. Ọlọ́run ló lẹ̀mí gígùn o, àmọ́ ti fi sí ìkáwọ́ wa o.
Lóde ẹ̀rù ò lè bà wá o, Olúfẹ́mi bẹ́ lóde ẹ̀rù ò lè bà wá o.
Ẹ ṣeun ẹ̀gbọ́n mi dáadáa, ẹ ṣeun ọmọ yìí kò á ńlá ọmọ níyì, mo kí yín dáadáa, ẹ ṣeun, ẹ ṣe tẹ̀ ń gbọ́ wa o. Ṣe rí gbogbo ohun tá à ń gbéyẹ̀wò lásàálẹ̀ yìí, ó ṣe pàtàkì dáadáa. Ẹ má jẹ́ ká fojú rénà rẹ̀, ẹ jẹ́ ká tọ́jú ara wa. Please take good care of yourself. Ẹ̀mí tí ó bá gùn, ó gbọ́dọ̀ jẹ́ ẹ̀mí tó ń tọ́jú ara rẹ̀ o. Yorùbá ní ẹ̀mí ò láàrọ̀. Ẹ jẹ́ ká tọ́jú ara wa dáadáa. Ẹ jẹ́ ká tọ́jú ara wa nínú ohun tá à ń jẹ, ẹ jẹ́ ká tọ́jú ara wa. Òǹgbẹ omi èépàyàn, òǹgbẹ omi èépàyàn. Ẹ dákun, òǹgbẹ omi a máa pààyàn o. Ọ̀pọ̀lọpọ̀ náà ni táífọ́ọ̀dù ní, ọ́ṣà ní, igbá kan àwo kan ní, gbogbo àwọn àìsàn lóríṣiríṣi. Ó ti ń hàn wá lè mọ̀, ó sì ń pa wá, kò jẹ́ kọjọ́ wa ó tọ́jọ́ o, kò jẹ́ ká mọ̀ tọ́jọ́. Ẹ̀rọ ọ̀pọ̀lọpọ̀ lónìí, àìsàn kan tàbó mìíràn, torí pé àrùn jẹjẹ tó bó ti yẹ ká jẹun. Kì í ṣe pé àfẹ́ jẹ ìgbà ní ọ̀pọ̀lọpọ̀ ó tiẹ̀ lówó lọ́wọ́, ó tiẹ̀ ní ó lọ ilé ìwòsàn nígbà tí ò sí ẹni tí ó mójútó bó ti tọ́ àti bó ti yẹ, bó ni ò ṣe ní gbẹ̀mí mì. Àwa sọ̀lú di bó ti rí. Ṣe rí i pé àwọn ìjọba wa àtàwa gan fúnra wa, torí pé aráàlú ṣẹ́ ìjọba tán bá ní ṣèbára wọn náà ti jáde. They said everybody deserved a kind of leader he has. Orí olórí tá a bá ní, olórí tó yẹ wá náà la ní, ṣèbára wa náà ti jáde. Ẹ jẹ́ ká wò ó lónìí, ilé ìwòsàn àti ẹ̀ lé lọ mọ́. Nígbà táwa yìí fi ń dàgbà, à ń pè ilé ìwòsàn nílé ìwòsàn alábọ́dé, health care center. Níbo la bá dé lónìí? Kò sí mọ́, kò sóògùn nílé ìwòsàn mọ́, kò sí kankan mọ́, ojú ọ̀nà wa ò dáa. Nígbà táwa yìí sì kéré dáadáa, òru làwọn ọlọ́kọ̀ máa ń rìn. Ọkọ̀ ó gbéra láti sàlẹ̀ níyìn, yóò mọ lòkè ọya, òru ní ó fi rìn. Bọ́kọ̀ yín bá bàjẹ́ sọ́nà, ẹ̀ dúró náà ni. Àwọn ọkọ̀ tí ń bò ó dúró yànbá yín tún ṣe. Ayé ò tí ì di bó ṣe rí yìí.
Ẹ wá jẹ́ ká wò ó lónìí níbi táwọn ajínipa, àwọn agbénipa, àwọn dánàdánà tán ti ń hàn ní kálukú lè mọ̀ lónìí. Ẹ jẹ́ ká wò ó, nítorí owó, nítorí ipò kan tàbí òmíràn, ẹ wò bí tán bá wà dé o. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ni ò jẹ́ kẹ́mi wá gùn. Ilé ìwòsàn wa ò dáa, ilé ìwé wa ò ṣeé rí dípò tá ní akẹ́kọ̀ọ́. Ìdí nu sọ pé a ò lè dánú rò bó ti wù kó mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ó sọ̀rọ̀ báyìí, ẹni pé a ṣe bọ́ọ̀sì lọ léèwé. Ọ̀pọ̀lọpọ̀ ń tà ń kà ń léèwé gan lónìí kò tiẹ̀ bára mu. Ọ̀pọ̀lọpọ̀ gan tán ń kà gan òye àbírọ̀ mo pa ni. Ọ̀pọ̀lọpọ̀ ń tán kà gan, ẹ bá ní kó wá, ó yá, wá sọ ń tọ́ kà lónìí níléèwé, yín lọ tiẹ̀ lọ kọ́ gan, lọ́ bá ní kó mọ̀ ṣàlàyé ara rẹ̀, ọ̀pọ̀lọpọ̀ gan kò yé. Àárí wọn bú, àárí wọn bú, bórílẹ̀-èdè wa ṣe rí ni. Torí pé gbogbo àwọn nǹkan wọ̀nyí òun lá tó pọ̀ ni ò fún wa láǹfààní. Àmọ́ bó bá ti wù kó wá mọ́ o, ẹ jẹ́ ká mọ̀ tọ́jú ara wa, ẹ jẹ́ ká dìde gírí, torí pé nígbà tá a bá dúró dáadáa, tí physical health tiwa tó wà òkè, tí mental health tiwa tó wà òkè, tí emotional wa tó balance, ìgbà yẹn látò lè bi àwọn tó ń darí wa ní ìbéèrè tó yẹ ká bi wọ́n. Bẹ́ẹ̀ látò lè béèrè ìbéèrè tó yẹ ká bi wọ́n dáadáa. Ẹ jẹ́ ká tún gbé lọ́bẹ̀ ń sẹ́mi pé mo sọ nú ètò wa tó kọjá pé àwọn nǹkan kan bẹ tó ṣe pé ó di orílẹ̀-èdè mú, tí ó sì sọ bóyá orílẹ̀-èdè yóò gòkè àgbà àbí bẹ́ẹ̀ kọ́. Ẹ̀hẹ́n, inú bẹ́ẹ̀ ni political, economy àti ìjẹ́ ọmọ ènìyàn nínú ìlú. Ẹ̀hẹ́n, ìjọ́mọ ènìyàn ó ní ìwọ sòtọ́ bá wa mójútó ara ẹ̀ dáadáa gẹ́gẹ́ bí ọmọ ènìyàn, ẹ̀hẹ́n, á wà lè sọ̀rọ̀ sí àwọn aláṣẹ wa tí wọ́n fi wá lè fún wa ní economy tó dáa, tí ó sì jẹ́ kí ayé kó rọ gbogbo wa lọ́rùn. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ lénìí, a ò lè béèrè béèrè tó yẹ ká béèrè, a lè sọ ohun tó yẹ ká sọ, torí pọ́n ti febi pa wá, wọ́n ti fìyà jẹ wá. Àbẹ́ ẹ̀mọ́ ni àwa ni capital poverty of the world. Ẹ jẹ́ ká wò ó. Ẹ dákun o, ẹ dákun, ẹ jẹ́ ká mójútó ra wa dáadáa. Gbàtà bá mójútó ra wa dáadáa, òun látò lè jà fún ẹ̀tọ́ wa, òun látò lè dúró láti lè jà fún ẹ̀tọ́ wa ṣẹ́, látò lè béèrè ní tó yẹ ká béèrè, láti lè béèrè ìbéèrè tó yẹ ká béèrè. Ẹ mọ́ gbàgbé pa aṣọ, a gbọ́dọ̀ engage ourselves in meaningful conversation. That's the mental health and emotional health, and láti wà creative. Ẹ dákun, ẹ dákun, mo bẹ̀ wá ní ìsítí lọ́rọ̀ yìí o. Fálànà gbọ́ tirẹ̀ o, tààrẹ̀ ni làákọ́ ń gbọ́. Ẹ jẹ́ ká gbọ́ tiwa, ẹ já mójútó ra wa dáadáa. Tá bá mójútó ra wa, á wà lè mójútó àwùjọ wa, yóò sì dára fẹ́ni kọ̀ọ̀kan wa o. Thank you so much, I appreciate it. Ẹ ṣé tẹ́ darapọ̀ mọ́ wa lórí ètò lẹ́nìí. Àkí ẹnì kọ̀ọ̀kan wa o, àkí ẹnì kọ̀ọ̀kan wa, àkí wa dáadáa. Ẹ ṣé tẹ́ darapọ̀ mọ́ wa, ẹ ṣé gan. Àmọ̀fẹ́lẹ́ yìí ṣe lọ ná, àmọ̀fẹ́lẹ́ yìí ṣe lọ. Ẹ ṣé tẹ̀ ń darapọ̀ mọ́ wa. Ìpàdé wa tún di ọjọ́rú, ọjọ́ Wednesday, a tún mọ mú ètò àkọ́tún mìíràn wá fún wa. Ẹ ṣé gan, ẹ ṣé tẹ̀ ń darapọ̀ mọ́ wa. We appreciate everybody. Thank you for joining us.